Rufus Adeyemo Adejugbe, the last the 73rd, the Olu of Ado-Ekiti. Kábíyèsí, you are welcome. Thank you very much for your patience. As a crusader and activist, Bishop Felix Ajakaye, thank you very much for your patience. Protocol today, and I have the chairman, Civil Service Commission, Alhaji Afolabi Ogunlaye. Thank you very much. And with pension, Chief Wole Amuyo, thank you very much. But I have my mother there, the chairman, Broadcasting Service of Ekiti State, Princess Chief Mrs. Ronke Ope, PS Information, Princess Adekobi Obaistor, E. Akibandele Dada, thank you very much. Yes, we have the provost from the College of Education. She is Professor Patience too. Then we have the two commissioners from Thank you very much. And of course, we have the commissioner too, Mr. Febishola Adewale. Thank you very much. Now, the list is endless. Spiritual father, Bishop Felix Ajakaye, to bless this occasion. Thank you very much, sir.
Fáyẹmí láti kékeré wá ló ti jọmọ aláṣẹ tó sì ti rìnrìn apàṣẹ. Àtọmọ àtọrẹ àtọ. Ọba òkè ló fi yẹ́sọ bàbá ẹlẹ́dàá ọ̀run ilé tókó láìsógun láìsọ̀tẹ̀ àbá ọdún pẹ́.
Thank you very much. Thank you very much. But I now want to invite the chairman, SUBEB Princess Professor Modupe Adelabu.
Mi dà? Ẹ̀yin ọmọ mi dà? What is the name? Again! And again! See the governor of Ekiti State, Dr. Kayode.
Ọmọ Fáyẹmí.
I am highly, highly delighted to be part of this August gathering to inaugurate schools furniture, academic gowns, and tree planting in public primary schools in Ekiti State. It is a pleasure for me to welcome all our valued school administrators, parents, school teachers, pupils, and other stakeholders in the education sector to this auspicious occasion. It is incumbent upon me to remind you all that education is a distinguished industry in our dear state. It is expedient to mobilize all resources at our disposal to ensure quality education for our children and rescue the sector from the rot of the past. I am happy that my colleagues in the current educational rejuvenation project in Ekiti are up to the task of this rescue mission. It is not only a pledge, but an irrevocable contract that I have with the good people of Ekiti State to salvage the ailing condition of education in our land. This informed our innovative approach to education reform from multidimensional angles since the inception of this administration. Aside the corporate landmarks, a lot has been achieved through SUBEB, the rollout of which It's certainly not necessary again, having listened to the chairperson and the Honorable Commissioner for Education, Science and Technology explain all of what has been happening in that sector. The event today should be seen as very strategic, as it is singularly aimed at ensuring the comfort of our children in the classrooms. To us, this will ultimately have a telling effect on how well they assimilate their studies. Given the crop of professionally articulate teachers and good books, a good environment of adequately furnished classrooms must equally add up to obtain optimal results in our schools. I find it always nauseating to find children sit on the bare floor or on dilapidated furniture anytime I visit schools. And I have made it a sacred and sacrosanct mandate that by the year 2014, not only will all our schools wear a new look, all of them will carry brand new furniture. Indeed, the furniture items are not restricted to pupils and students. We also have for our teachers as well. We are in a world of competitiveness and must therefore be fast in moving along with our contenders. One of the side attractions that arrests the interest of parents and endears them to some high-profile schools is the beautiful way they turn their graduating pupils out in colorful ceremony where pupils wear academic gowns like graduates of tertiary institutions. We are aware that some of our public primary schools had already begun to do the same, but the ceremony of today is giving official seal of approval to this trend in all our public schools, because we also intend to have some form of uniformity on this particular issue. After all, there is no sin in glamour associated with accomplishments resulting from hard work. Every level of success is worth celebrating, not least graduation from primary school. Distinguished ladies and gentlemen, our land is becoming increasingly dangerous to healthy living. Even when God is not leaving us to our excesses on that line, we must struggle to complement the forces of nature by deliberately planting trees to replace the ones being removed on a daily basis. As part of the myriads of functions of tree planting, it performs wind-breaking roles across the world efficiently. When well planned, it equally adds to the beauty of the environment. More so, tree planting is a global phenomenon, and we must key into this. Ladies and gentlemen, I seize this opportunity to commend the efforts of the board and management of SUBEB for their commitment to realization of our collective goal as itemized in our 8-point agenda. I deliberately asked SUBEB to do this now as a parting gift to our schools as they proceed on vacation. Because, as our Honorable Commissioner already mentioned to you, Operation Renovate All Schools in Ekiti starts on Thursday, 26th of July, 2012. And this will not only see at least 90 out of the 180 schools wear a new look in this first phase in 2 months. 100 schools, okay, thank you very much. 100 out of the 180 secondary schools wear a new look. It will also afford us the opportunity of producing almost 40,000 desks and tables and chairs For our students in secondary school. It is therefore my pleasure and privilege to flag off the distribution of this round of primary school furniture, the maiden set of academic gowns, and tree planting to the glory of God and for the continued enhancement of the education sector in Ekiti State, the land of honor. Thank you. God bless you.
Thank you very much, Your Excellency.
Thank you. I hereby
Everybody should go back to his department.
Kan tún sẹ́yìn. Kan tún sẹ́yìn. Ẹ tún sẹ́yìn.
Rẹ̀ bọ̀dá ẹ̀nà lọ́rùn. Mọ́mí dàdí.
Thank you very much. Put your hands together. And SUBEB, the Honorable Commissioner for Education, and everybody seated at the high table, and of course everybody here present today. This is more very much. Thank you very much. Your Excellency, I want to crave your indulgence to recognize the presence of that Mrs. Darabola. She's the wife of the Chief Justice of Ekiti State. Thank you very much for coming. Now,
Má rẹ̀ dànù jẹ́mi mi má rẹ̀ dànù. Òdòdó lọmọ, kọ́mọ mi má rẹ̀ dànù. Òdòdó lọmọ, kọ́mọ mi má rẹ̀ dànù. Kọ́mọ mi má rẹ̀ dànù, jẹ́mi mi má rẹ̀ dànù. Òdòdó lọmọ, kọ́mọ mi má rẹ̀ dànù. Àkọlé yìí wá ní. Ọmọ inú sì ní èrè rẹ̀ bí ọ̀pá ti rí lọ́wọ́ alágbára. Bẹ́ẹ̀ ni àwọn ọmọ ń jẹ́ lébi ọmọ ní sọ fún ní tabakú ni lẹ́yìn ẹni. Ọmọ jẹ́ ayé wa mìíràn. Ó lè tó bá pọ́sibù pé a kò lè rí iṣẹ́ òjú àṣẹ láyé mọ́. Lébi ọmọ là á fi fúnfún parí rẹ̀. Ẹ̀yin òbí mi tó wà ní ìkàlẹ̀ àbẹ́ tí gbọ́ pé ọmọ nígbà olùkọ́rù lórí ẹni. Ọmọ jẹ́ olùmọ́jẹ̀mú tẹ̀síwájú. Ìyá àti bàbá mi, ẹ gbọ́ mi dáadáa. Ǹjẹ́ ẹ mọ̀ pé gbogbo ògbóǹ táwọn àgbọ̀ nílẹ̀ ilé wa, ọmọ àní ọmọ níbi gọ̀gọ́ fà á fún ni nígbà ọba dọjọ́ alẹ́? Ọ̀rẹ́ ló mú mi láti yá àdùkẹ́ nílé òkò odò ọjà. Ìyá tó jẹ́ pé òun gbogbo ìránṣẹ́ igi kọ́kọ́ sí tí wọn kò bá ti lè rù pé kó wá bá wọn gbé lójú ìrìn àsìkò nípa márùn-ún ní gbogbo wàhálà ọjọ́ náà. Ṣùgbọ́n ìyàmọ́ káàárẹ̀ ilẹ̀ ojíire, ǹjẹ́ ẹ mọ̀ pé nígbà ọgbà àwọn ọmọ ẹ̀yà dé, gbogbo ọjọ́ ní fi ń wá ẹni jẹ. Èmi àwọn kúkú òbí mi débi tó jà nílé mi, gbogbo ayé bá mi sàmì ẹ̀. Ìyá tí ò kàwé, ó wá dẹni tí ní fóònù. Kódà gẹ́gẹ́ bí mo ṣe mọ ìyá yìí, kò lè fi ìdí ìgò kan o. Síbẹ̀ gbogbo nọ́mbà ọmọ méjèèjì ló mọ̀ sórí pátákó. Pé bí oníṣòwò ìjọjà kan ń gbìyànjú ni. Ọjọ́ tó bá ti lọ ṣeré gélé, táwọn tó bá lọ bá a, ó ti na gélé níhùn. Ṣùgbọ́n èèyàn òbí mi aláyé rẹ̀. Ìjà ẹ mọ̀ pé kò sí òjò tó lè pa ọmọ tó lè mú kó jìnnà gí láéláé fún àbàtà. Nítorí náà, ẹ̀yin òbí tó fẹ́ jèrè ọmọ, ẹ bá mi pẹnu kọ̀ wí gbàdúrà. Ayé òní da ẹ̀pẹ̀ mọ́rẹ̀ ayé wa, ẹ sàmì ẹ̀, ó ní ọmọ, àní ọmọ lòwò. Nítorí náà, ẹ̀yin òbí mi ti ń bẹ ní ìkàlẹ̀, ẹ jẹ́ ká múra sí òwò ọmọ wa. Nítorí pé nígbà ọba dọjọ́ alẹ́, tí ọ̀pọ̀lọpọ̀ bá ń padà kọ́rẹ̀ lórí ọmọ, fẹ́lẹ́ tàmátà panumọ́kúta. Nítorí pé gbogbo Èkìtì ló fẹ́ mọ̀ pé inú ìyàwó ló lówó ọ̀gẹ̀dẹ̀. Ẹ jẹ́ ká fi gidi ọwọ́ mọ́ ọmọ wa lásìkò tó bá ṣe é roko mọ́, ẹ jẹ́ ká roko mọ́. Mo ní kẹ́lẹ́ gbà fún wa léèrè tí bàtà alẹ́ ní kó fún wa lẹ́ran jẹ. Ẹ̀yin òbí mi, ǹjẹ́ ẹ mọ̀ pé òbí àwọn àta ìró aṣọ rẹ̀ lọ́wọ́ tó bá lè láti tọ́ ọmọ? Nítorí ó dá mi lójú pé ọmọ ní dáṣọ bo ni. Nígbà aṣọ tó bá ti gbó tán tí kò wá gbó mọ́, ọmọ aṣọ ìmúlò tó jẹ́ iwájú, ọmọ ní dáṣọ bo ni. Ṣùgbọ́n ẹ̀bẹ̀ kan làwọn ará mi bẹ́ẹ̀ ní sẹ́yìn òbí pé ká má wọ wájú ká tó sọmọ lórúkọ. Nítorí nígbà mìíràn ẹ̀wẹ̀, orúkọ a máa ro ọmọ gẹ́gẹ́ ṣe gẹ́gẹ́, orúkọ làṣẹ ọ̀rọ̀ lẹ́nu òbí. Nítorí orúkọ máa wá ẹni ṣáájú ọmọ, gẹ́gẹ́ bí àṣẹ mọ lékèlékè tí lékè ní gbogbo ṣáájú ẹyẹkẹyẹ. Nítorí náà, ẹ̀yin òbí wa láyé rẹ̀, ẹ jẹ́ ká gbárùkù ti àwọn ọmọ wa báwọn wọn ṣe lè lójú lọ́jọ́ iwájú wọn. Ọ̀rẹ́ ló mú gbàdá ìfẹ́ abiyamọ pátá pé àwọn lè rí ìbẹ̀rẹ̀ ọ̀jà yóò fún yín lẹ́ran jẹ. Ẹ jọ̀wọ́, ẹ jẹ́ kí ìtọ́jú ọmọ yìí jẹ́ irú gidi, nítorí àkírọ́ ọmọ rà lọ́jà. Nítorí náà, ní sáà yìí, ẹ jẹ́ ká bí àwọn òbí wa gbọ́ wípé àwọn olùkọ́ wa ní Èkìtì yẹn nìyẹn yẹn náà tó ń gbà káre fún. Nítorí olúkúlùkù wọn ló ṣe wọn lórí gidi dáadáa lónìí. Nítorí olùkọ́ kan sọ wípé ọ̀rọ̀ yìí wọ́n létí dáadáa. Nítorí àwọn olùkọ́ wa kọjá ìnà àníwọ̀n sí. Nítorí ká tó lè sọ, ká tó lè kà, ká tó lè pè bàbá, ká tó lè tì olùkọ́ ní fún ara rẹ̀. Tí a bá wá bí ní pé ta ló kọ́ lè ṣe tí èèyàn lórí rẹ̀, kí ẹ sọ fún un pé àwa àní àwa ọmọ àdìdúsù àwọn yẹ torítorí ẹni tí Olódùmarè.
lọ́jọ́ àbá kú aṣọ ṣègbè ọmọ ní kára o. Thank you very much. Put your hands together.
Ètè ọ̀nì ìrètí. Tẹ̀lé wájú mọ̀nà yóò máa gbà mí. Adélábù mo ti dé o, kété ọ̀nì ìrètí. Yìí òdùdó wọn gbajúmọ̀ ìbèrè ní ti gbòwó o.
I'm sure His Excellency will appreciate it.
Doing the